Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Now, how do I mean? This man said àwọn kan ti kóra wọn jọ, wọ́n ti ń fúnra wọn ní post, wọ́n ti ń ṣe kinní kan, wọ́n dẹ̀ ti ń fẹ́ máa dáwó, and a lot of people will follow them. But ẹ má gbàgbé pé wọ́n ti sọ́njọ́ kìíní àná, even on this platform and on different platform, wípé táwọn bá nídìí yín, àwọn á padà wá bá yín. Okay, but the only thing tó máa ń ṣe tá kì í tètè kọbi ara sí ni pé tí anything bá jáde, anybody tó bá jáde pé ọ̀nà tẹ́lẹ̀ gbà rí justice rèé, tí wọn ò bá ti sí ń bẹ̀, tí one or two of them tí wọn ò bá ti sí ń bẹ̀, wọ́n máa discredit ọ̀nà yẹn, wọ́n máa discredit information yẹn. Tí wọn ò bá ti sí ń bẹ̀, note, tí wọn ò bá ti belong sí party tó ń tẹ́rí pé wọ́n ń gbé òótọ́ jáde yẹn, tí wọn ò bá ti súnmọ́ nìyẹn, tí wọn ò bá ti sí ń bẹ̀, wọ́n máa discredit ẹ̀, wọ́n máa da kíní yẹn nù, because wọ́n níṣẹ́ tó ń ṣe. They must be there. Àwọn náà máa ní okay, because mi ò gbọ́ rí láyé mi, NGO dúró lóhun NGO, ẹ̀yin wá ní tí NGO yẹn bá nídìí owó, ẹ̀yin lè fẹ́ gba owó dání. Tí NGO yẹn bá nídìí owó, kó máa wá sọ tó fẹ́ fowó ṣe, kẹ́ máa fún, torí kẹ́ bá lè ṣe accountability for what? Gbogbo àwọn people yìí, wọ́n ní different strategies. Tí wọn bá ti belong, tẹ́ bá dẹ̀ rí ibi tí wọ́n belong sí, tẹ́ bá fi wọ́n sínú group kan, tẹ́ bá rí pé tí ẹ bá fẹ́ ní achievement, at the point of achieving that aim lórí justice yẹn, kìíní yẹn ó máa bì wó. Iṣẹ́ ọwọ́ wọn ni. Wọ́n máa wà ń bẹ̀, wọ́n á ṣe bí pé àwọn bá yín ṣe tán, bá rí pé fẹ́ forge ahead, àwọn náà máa ta information yẹn síta tí kìíní yẹn tẹ́ fi ní achieve ẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ mú wọn sínú group yẹn, àwọn náà máa da gbogbo ń tẹ́gbẹ́ dání yẹn nù. Àwọn á dẹ̀ regroup and they will come back to you again. They regroup and they will come back to you again. Ẹni tó bá wùn nù wa ká dìímú, gbogbo ẹni tó bá wùn nù wa ká fetí gbọ́ ká dànù, but it's left to us. But that is my warning.
Senator Expander, sir. Please, I'm sorry to interrupt, sir.
Go on.
If you do, tá a bá explain ní àárín yẹn fún wọn, kò ní yé àwọn èèyàn tí wọ́n ń gbọ́rọ̀ yìí o, wọn ò ní understand ẹ̀. Àwọn ni wọ́n sọ pé Yomi ò ṣe nǹkan kan o. Àwọn ni wọ́n da gbogbo nǹkan tí Yomi ṣe, àwọn náà ń dànù o. But now they now want to come up. They want to bring their own names out and they want people to follow them. Ẹ jẹ́ ká àárín yẹn yé àwọn èèyàn wa, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn ń ṣe J4M, kò yé wọn délẹ̀délẹ̀ o.
Firefox.
See, many of these people, they are wicked.
I just said it now.
They are very wicked and very godless. And I have seen them for who they are. But some people do not see it. They don't see this part. Ẹ yẹ kí n mute, ẹ yẹ kí n mute báyìí because ó dùn mí gan, ó dùn mí gan gidi.
Firefox, you see, like I said, wọ́n ní àbọ̀rọ̀ la máa ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀, ó máa dodindi. Tèmi bá ń sọ̀rọ̀, I'm not into fracas, okay, and I'm not into bullies, and I'm not here to discredit anyone, yeah, but I am here to highlight and to sensitize people that this is happening, or this is about to happening, or this was what has happened. That's why I'm here. Okay? I'm not here for individuals or any group or to attack them or whatever.
Yes, that's why that's why I'm going to drop right now.
But I
I've said it to some extent now, but it will not be as if maybe pé bóyá Yomi ni wọ́n defend, because that's what they will say. They say Yomi ni wọ́n defend. No, so this is not about Yomi now. This is about the well-being of everyone fighting for J4M.
Ṣẹ́rí Ẹni tọ́pọ̀lẹ̀ ò bá ní pé ọpọlọ kò ní pé wọ́n tó wọn tọ́pọlọ wọn lọ́kàn tó máa dáwó fún wọn. Ẹni tó bá nǹkan tó bá wọn oníkálukú ni kó fowó ẹ̀ ṣe bọ́ owó. Ẹ má dáwó yàmàyàmà kan fún anybody. Owó tí ò ní value, tí ò tẹ̀ ní gba thank you ńbẹ̀, owó tí wọ́n ní fi ṣe nǹkan gidi. But all I know is gbogbo àwọn tí wọ́n bá ti mú òkú Mohbad, tó bá ti mú, tó bá sá sábẹ́ pé àwọn ń wá justice, tó wá ń mú òkú ọmọ 27 years yẹn, tẹ́ wá fi ń wá owó.
Wá fi ń wá owó, wá fi ń wá owó life nonsense tètè máa gbé àwọn èèyàn ṣépè. Ṣé justice nìyẹn? Is that part of justice? Tẹ máa dúró sórí platform yìí, tẹ máa kọ́ RIP fáwọn ọmọ yín. Is that part of looking for justice for Mohbad? Tẹ bá ti wá ráwọn èèyàn tó wà ní forefront tó rò pé, okay, this is the next thing for you people to do, tá bá ṣe báyìí, ó máa work báyìí, ẹ wá jókòó síbì kan, ẹ wá máa ṣe yánmayànmá, ẹ máa ṣe rádaràda lórí ẹ̀kọ́ ọmọ 27 years. Ẹ wá níṣẹ́ mọ́, ẹ níṣẹ́ mọ́. Tẹ́ bá dé TikTok, ẹ ní jẹun.
Madam Miriam, I don't know if you are here yesterday. Ṣé rí gbogbo nǹkan?
I'm not here yesterday, sir.
Okay, fine. Ṣé rí gbogbo nǹkan, plan ni, strategy ni, ó dẹ̀ ní bí wọ́n ṣe máa execute plans wọn. Now, for those of us who were here yesterday, we had a gentleman here yesterday that said, ẹ jẹ́ ká eradicate àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan, ká wá ṣe gbé àwọn míì dìde. And today now, we are hearing it that àwọn kan tẹ̀ tí wá dìde tó fẹ́ jẹ́ new lead. And anybody bá fẹ́ jẹ́ new lead nísìnyìí, ìsìn kọ́lẹ̀ máa sọ pé ẹ dìde, because you are part of this thing from onset. Now, what I think, if tó bá fẹ́ sọ pé àwọn new lead, what I think they should have do or they should have done before now ni pé kí wọ́n jáde pé, ah, 3 seconds tí wọ́n ń pariwo, 15 seconds ni o, àti ríbi tó wà òun rèé o, or let them come out with some concrete evidence, not kí wọ́n máa sọ pé káwọn èèyàn wá dáwó láti ṣe sọ pé kí team yẹn ṣe dìde. Team tó ti dìde, tẹ́ ẹ̀ bá lè support ẹ̀, ẹ̀yin ẹgbẹ́ tí yín jáde kárí pẹ́ ṣiṣẹ́, then we will follow you. Láti sinimá máa ń sọ̀rọ̀ kan bíbá pé tẹ́lómi bá dìde lẹ́ni tí n bá rí tó gbé òótọ́ dání, màá tẹ̀lé. Show us what you are doing, not what you want to do now. We've gone past that stage. Gbogbo ẹ̀yin tẹ́ ti wà ń bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jáde bí Yomi ṣe máa ń jáde pé CCTV o, wọ́n bá bẹ̀ jẹ́, ó tún gbé 3 seconds jáde, ó ti arrest. Ẹ̀yin náà ti ẹ̀ kọ́kọ́ kọ lẹ́tà, ẹ kọ kinní kan kinní kan, ẹ arrest àwọn èèyàn kárí pé yes, àwọn tó yẹ kẹ́ arrest lẹ arrest, then we will follow you. But ṣe láwọn people yìí, àwọn ni wọn ò ní fẹ́ kó tó fly, wọ́n dẹ̀ fẹ́ wà wájú. Iṣẹ́ wọn nìyẹn, they are doing their job. Àwọn náà máa wà wájú. Any leading investigation or investigative whatever tó bá wà wájú, tí wọn ò bá jẹ́ part of it, wọ́n máa discredit ẹ̀ because they want that information, because they need to report back, and if they are not part of it, ah, mo máa ń sọ kíní ìbọn kò kí n tètè, àwọn èèyàn àkí n tètè pick ẹ̀. For instance, ẹ wò gbàtà ń pariwo public lawyer, including some of host, gbogbo wọn ni wọ́n sọ bọ̀, wọn ò gbégbèsè bọ̀. Gbàrà tán rí pé àwọn kan gbégbèsè yẹn, wọ́n rí pé none of them ló wà ní group yẹn, wọ́n discredited and they brought it down, and they are coming with their own now because they want to be there, because they have to be there, not want, they have to be there. Àwọn èyí tí wọ́n dẹ̀ ti pè wọ́n sí at the edge of executing this project, wọ́n máa ta information yẹn jáde, ẹ̀ ní rí gbogbo ohun tí Yomi ṣe tó ṣe láṣeyọrí, èyí tí ò pé anybody wọn sí ni gbogbo èyí tí some of them tí wọ́n mọ̀ ń pa ẹ̀, gbogbo ẹ̀ ló ń forí ṣọ́pọ́n at the end of the day. Nígbà tó bá yẹ kó manifest, gbogbo ẹ̀ ló ń forí ṣánpọ́n. Ẹ sọ fún mi pé wọn ò ṣiṣẹ́ fún èèyàn kan. Ẹ sọ fún mi pé wọn ò report fáwọn èèyàn kan. Bọ́ Gbogbo wa la ní conscience wa, gbogbo wa dẹ̀ la ní bá ṣe máa ronú ọ̀ bá ṣe nǹkan tá a bá fẹ́ ṣe, but history ni for everybody.
Ṣẹ̀rí, daddy, it is so.
Whatever you do will definitely come after you.
Ẹ ṣe gan, expander. Daddy Olúkáyọ̀dé, ẹ káàsán.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ káàsán lọ́dọ̀ tí wàá rí báyìí.
Good morning to everybody.
Káàárọ̀ sir.
Latisne.
Yes sir.
Pẹ̀lẹ́ o.
Yes sir.
Àjíire bí.
Ají o.
Àmì lórúkọ Jésù o. Olúwa túbọ̀ máa fi agbára kún agbára fún ẹ lórúkọ Jésù.
Àmín.
Lágbára Ọlọ́run, àṣeyè ló máa ṣe lórúkọ Jésù àti gbogbo wa tá a wà lórí platform yìí o.
Àní ṣàṣetì lórúkọ Jésù o. Ọfà tí ò ń ṣe tiwa, ayé ò ní tálù wá lórúkọ Jésù.
Àmín Jésù.
You see, I do tell you people one thing, and I say my own opinion. And the moment you know manipulators and distractors, you avoid them. You pack them together, you throw them into the trash. When you don't speak about them, when you don't talk about them, believe me, they will drop all those dirty weapons they are having. But when you continue talking about them, ẹ̀ ń fún wọn lágbára ni. Aṣiwèrè rí pé ó ní Ọlọ́run kò sí. Aṣiwèrè lèmi rí wọn sí. Ẹni tó bá sọ pé òun fẹ́ truncate justice, aṣiwèrè ni. But ẹni tó bá ń support justice, tó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń sọ lójoojúmọ́ òótọ́ ni láti wá justice, ìbùkún Ọlọ́run á máa bẹ́ni bẹ́ẹ̀ gbé lórúkọ Jésù.
Àmín o, àmín, àmín.
They are distractors. Look, they want to come up with another team. Let them come up. Do you think we are fools? We are not fools. Àdúrà mi ni pé awọ́rò tó awọ́rò kábọ́ awọ́rò tó lè máa lò tó fi ń wọ́ àwọn èèyàn, àwọn ogun ọ̀run á bàjẹ́ lórúkọ Jésù. Ẹ rò pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí justice for Mohbad yìí, ojú lásán ni. Wọ́n ti tọwọ́ ayé bọ̀, ṣùgbọ́n orí ọ̀fẹ́ táwa nínú wípé ọmọ Ọlọ́run làwa ń ṣe, a dẹ̀ wà nínú Ọlọ́run, Ọlọ́run sì wà nínú wa. Bíbélì ní bí ẹ̀yin bá ń gbénú mi, èmi ó sì máa ṣe kíni, èmi ó sì máa gbé inú yín. Don't talk about these people. Let's move forward. I've said one thing. Any evidences you have, pack it together. The days of reckonings are very near o. And DPP has given us that day of reckoning by saying all the evidences they brought forward are baseless, are useless. They don't even have any evidences against what they are saying or fighting for. Is that not a sign of days of reckoning? Are you getting me? So it is glaring to the public now that they lied to rob us by collecting our monies into the Access account and into the GoFundMe. No problem. No problem. But Ọlọ́run tó wà ń tà ń sìn, Ọlọ́run tó ń rìn bí jet tó fast ni o. Ó lèmi yóò bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹwàá. Kò sí àṣegbé kankan, àṣepamọ́ ló wà. Àṣepamọ́ gan lọ́wọ́ tá a wà yìí, ó ń tú síta. Àbí kò ń tú ni? Ó ń tú náà. VN tí Làgàtà gbé síta lórí bàbá Mohbad àtọ̀rẹ́ ẹ̀, ṣàròpó lè bọ́ta tẹ́lẹ̀ ni. 2 seconds or 2 minutes or 1 second video.
Ẹ rí bí Jòsí ṣe bà voice note yẹn jẹ́, tó ní ẹ ẹnìkan lọ gbé voice note 2 years ago, ó lọ gbé jáde. Ẹ wo bóyá rí dínkù voice note yẹn, tí ó bá jẹ́ pé voice note yẹn jẹ́ òótọ́.
Let me tell you one thing. Láti sinẹ́ Láti sinẹ́ ibẹ̀ ló ti máa mọ̀ pa aláìní tìjú ni Jòsí.
Ta.
Ó miss pé Jòsí admit pé gbogbo nǹkan tó wà lórí voice note yẹn, òun ṣe lóòótọ́, òótọ́ dẹ̀ ló ṣẹlẹ̀.
Ẹ nà ṣé yẹn ló pa Mohbad?
Kò yẹ kó sọ̀rọ̀, but ó sọ̀rọ̀ láti túbọ̀ ṣe kí ni, láti jẹ́ kí aráyé mọ irú èèyàn tó jẹ́ ni.
Ẹ ṣé yẹn ló pa Mohbad? Ó ní ṣé yẹn ló pa Mohbad? Ìyẹn mì pé ó ṣe nǹkan tó sọ tòótọ́ tòótọ́ ni nà.
Let me tell you one thing. Ẹ jẹ́ ká máa wòran. Ọ̀nà àrà lọ́lọ́run máa gbàyọ sí gbogbo wa lórí ọ̀rọ̀ Mohbad. About burying Mohbad, I'm still calling on the government and I'm calling on the governor of Lagos State. It was the public that cried, that shouted That made uproar for the Lagos State government to exhume Mohbad out. It is not the Aloba family. So why are they still keeping the body of Mohbad in the custody of the Aloba family? Aloba family never appeared the government of Lagos State to exhume Mohbad. After they've made their investigation, they've gotten what they want in Mohbad's body. They need to bury Mohbad back. That is their responsibility because they exhume Mohbad. Baba Mohbad never wrote a petition or appealed to them to exhume Mohbad. What is Governor Sanwo-Olu doing? These are part of the lapses I am saying. This is part of what I am saying. We have to hold the government accountable for a lot of things. For justice for Mohbad. Why are they still keeping Mohbad? Why are they still allowing Baba Mohbad to keep Mohbad for no just cause reason? Aloba did not cry to the Lagos State government. The public cried. Certain people in the public cried and they listened. So why are they now giving the body to him? He, Baba Mohbad, needs Mohbad's body. Let him go to the court and appeal and seek a redress for exhumption to be able to exhume Mohbad back on his own. So I am throwing that issue to the doorstep of the Lagos State government. It is not about Mohbad keeping Mohbad. It is the Lagos State government keeping Mohbad. If it's not so, let them come out and give us a press conference. Let them come out and say what they know about that issue. Alọ́ba kọ́ ló lọ wú òkú Mohbad. Ìjọba àti àwọn aráàlú ló pariwo. Nígbà wọ́n dẹ̀ ti ṣèwádìí tí wọ́n tán ti sọ̀rọ̀, ó yẹ kán lọ sí Mohbad padà ni, kò yẹ kán dá òkú Mohbad padà fún ẹbí ẹ̀. Ṣèjọba fẹ́ sọ fún wa pé òun ò lówó tó lè fi sin Mohbad ni? Àbí? Let's talk spade, let's call a spade a spade. In some of these issues we are handling and we are facing, we need to hold the government accountable for certain things, for key primary things. Why are they keeping the boy's body? They exhume the body on behalf of the masses. Let the government come back and ask the masses, can we bury him? We've done our investigation you said us to do, and this is our finding. And if the public say go and bury him back, go and bury him. If the father now needs his body, let him go and take a redress in the court. Continue to tell Yomi, watch people you talk to, watch people you mingle with. And that is the blunt truth. That is the blunt truth. We all know where the whole case is. We all know where everything is coming from. So why are we beating around the bush? We all know. 2 seconds video was truncated. CCTV was truncated. Ṣàfẹ́ sọ pé ẹni neighbor Mohbad tó pe Yomi pé òun ní kíní evidences lọ́wọ́ lórí CCTV, ṣó lágbára jùjọba Lagos State lọ ni, tí wọ́n lè pé for questioning pé CCTV tó sọ fún Yomi pé ó wà lọ́wọ́ ẹ, gbé síta fáwa, ìjọba wa ni wá? But they kept mute. They kept mute. That is why I said a lot needs to be answered by the Lagos State government. Ọ̀rọ̀ tó wà lẹ́ yóò dẹ̀ ń sọ̀rọ̀ ìgbójúmọ́, ọ̀rọ̀ ká gbé ọ̀rọ̀ síta, ká sọ bí ó ṣe rí lórí ẹ̀wà ń ta ń sìn. Torí Ọlọ́run tó ń rìn lórí case yìí, ó ju agbára oníkálukú wa lọ, ó ju agbára wa lọ, ó ju agbára wa lọ. If they bring the best thing on the table, people like us will support them. We are not crazy, we are not idiots. When we supported Yomi to an extent, because he gave us two major facts relating to the death of Mohbad and what can bring out what actually killed Mohbad. The CCTV. If Adura had not come out publicly in Yomi's conference Pé that video is more than 2 seconds, it's up to 10 minutes. Not hammering on that video. Why is he not asking Àdúrà? Tó bá wà lọ́wọ́ ẹ, gbé síta fún mi. Má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé. Blessing tó ní kí bàbá òun kà sára. Ó ṣàgbọ́pá burú ẹ̀ sọ pé fídíò yẹn wà ó ju 2 seconds lọ, 10 minutes ni. Kí ló tí ò lu bàǹtẹ́ láàbúrò ẹ̀ lórí? Ìyá Mohbad fúnra ẹ̀ ó gbọ́ nǹkan tọ́mọ ẹ̀ sọ náà. Kí ló tí ò ní ẹ̀yin aráyé, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ àdúrà o. Kádùrà gbé fídíò síta ká mọ nǹkan tó pẹ̀ gbọ́.
Mr. Olukayode, and I'm going to quote it. You said if anyone is actually going to come up now and tell us something different, have you seen anyone telling us anything different except those ones that just want to come on their with their NGO's name and raise funds and this and that, despite the fact that they always, despite the fact, hold on, sir, despite the fact that they always trample ideas is and everything like that. Nobody else is doing anything better. You understand? So now, that was the question I asked this morning when some people came up. They said they're actually going to stand up and they're actually going to proceed and front this Mohbad, the J4M. Let me put it that way, the J4M. But we asked them a question. What are you guys going to do differently than what Mr. Yomi had done? I don't think that is
My brother, my brother, my brother, my brother, we don't need to talk too much. Excuse me. If you don't get what I've said earlier, I will explain what I've got earlier to you.
All right, all right. Let me mute then.
Look, these people that are telling you they have something they want to bring on board, why can't we allow us to bring it, let them bring it on board? Are we fools? Are we idiots? They've spoken. Let them bring it to action. That is my concern. And secondly, look, Yomi has given us the facts. Maybe one are keeping. That group have it. They want to tear it into pieces on the table. Ẹ jẹ́ ká máa ní sùúrù náà. Ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ má jẹ́ ká ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́. What Yomi has done, he has done well. But how far have we gone? You heard me saying the CCTV is the neighbor more greater than the Nigerian police, more greater than the Lagos State government. Didn't you hear that? Why are we talking backward? Majority of us on this majority of us on this platform are technocrat, please.
All right. All right, Mr. Olukayode, I rest my case. Thanks. I rest my case then. I rest my case. Thanks.
Let's be frank with ourselves. Let's give them benefit of doubt. Don't just throw them into the trash.
This thing this thing is very, very simple. This thing is very, very simple. If they said they are bringing something up, they should bring it up. Nobody should donate for them. They should use their money to bring it up.
Come, excuse me, excuse me, excuse, excuse me, excuse me.
Táwọn yàrá dẹ̀ rí pé èrè wà ń bẹ̀, wọ́n máa dáwó fún wọn. That's just it.
Madam Mariam, Madam Mariam, me now, afọ́jú ni, adití ni, àbáyọ̀dẹ ni. O gbé nǹkan tí ó wà tangible wá fún mi, o dẹ̀ ń béèrè owó lọ́wọ́ mi. I can't give you that money. When Yomi brought certain things that are good, we all supported him financially. That is fact. And I said it clearly and I will repeat it. Anybody that has anything tangible and good for the success of justice for Mohbad, I will support that person as I've supported Yomi and as I've supported Olori Ebi. Let's put sentiment off. Let's give them benefit of doubt.
Don't throw the bad baby with the water away. Change the water. Continue changing it for them. When the time to throw that baby and the water away will come, and that is the truth. Ẹ má jẹ́ ká ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. They've said their own. We are not fools. We are not fools. I know my money will not go anywhere where my money will not go. That is me. No matter their budu. Ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Ẹ jẹ́ ká máa wo nǹkan tá a lè ṣe tí justice lè fi wá. Ọ̀nà wo la fẹ́ gbà rìn tá a máa fi gboríyìn tí gbogbo ìbàjẹ́ wọn tó máa dòfo mọ́ wọn lọ́wọ́, tó máa dàlé wọn lórí lórúkọ Jésù. We keep on talking, we keep on talking, we keep on talking.
Ẹ ṣé, Mr.
We are not talking about the existence and the number of months Mohbad has used in the morgue room.
Ẹ ṣé.
Ṣé àbá Mohbad ló ní kọ́ lọ wú Mohbad ni? Bàbá Mohbad kọ́ náà.
Mr. Kayode.
Brother Lati, we appreciate your time. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbà fáwọn ìgbà tẹ Yorùbá mi lè máa dọ̀mọ́ràn dáadáa, fáwọn ìgbà tẹ fún wa tá a dẹ̀ fi lè ráyè sọ̀rọ̀ lórí platform yín dẹ́ẹ̀dẹ́.